TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé, adániwáyè, adániwáyege, ọbọ̀ rẹ̀ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún ọ̀nà nínà ní tí na jàǹdùkú ṣìnà lé bàbá wọn tí ó fi ṣìnà lé. Ẹ kú kalẹ̀, ẹ kú ojúmọ́, ẹ sì kú dédé àsìkò yìí. Ọ̀dẹ̀ òdùn bí mẹ́bí pírí lologójì àìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan sì tún ń pè mí. Ojúmọ́ Aláyọ̀ lẹ́tọ̀ níkànnì BGI TV. Mo tún kò dé lóní kẹ̀ǹkẹ́lúkẹ́ni àti lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ lójúmọ́ tó mọ́ lónìí. Àwọn ìròyìn ti wà wájú mi tí màá bẹ̀rẹ̀ sí máa kà á sétí gbọ́ yín, tẹ́sì tún máa wò mí rokoṣo ní ojú amóhùnmáwòrán yín. Ìta gbangba àròyìn Punch ó ń sọ jíwúkẹ́, ó ń wí pé ń ṣe ni wọ́n mọ̀ ti gbé ọkùnrin kan mú. Wọ́n ní wọ́n gbá mú nípínlẹ̀ Ọ̀ṣun, ó lọ yọ eyín òkú. Kí ló fẹ́ẹ́ fi eyín òkú ṣe? Ẹ máa bá mi bọ̀, ẹ gbọ́ láàárọ̀ òní. Ìmíì tún wà ń bí. Wọ́n ní àwọn ọ̀dọ́ kan nípínlẹ̀ Ondo ni wọ́n lé aṣòfin wọn kàbàkàbà kágbó. Wọ́n ní láyé kọjọ́, ó tún fẹ́ẹ́ díje dupò, ibi kọ́ ló ti darí wa. Punch náà ló gbé. Ìta gbangba ni mo ti wò ó lójúde Punch. Ó ń ṣàfihàn ìròyìn kan eléyìí tí gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom tó ti ń bínú, tó sì ń kọjú oró padà máwọn kan, ìyẹn àwọn àgbẹ̀, àwọn ọdẹ kan eléyìí jẹ́ pé wọ́n fá orí ọmọbìnrin kan ní ìpínlẹ̀ Benue. Làbárí ọ̀rọ̀ ẹ̀ gbọ́, kí ló dé tán fi fá irun ẹ̀? Wọ́n ń wọ́n kà á fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìmíì tún wà ń bẹ̀, Punch náà ló gbé. Níbẹ̀ ni wọ́n ti ní àwọn ń bẹnu àtẹ́ lu ìjọba ilẹ̀ Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sí ẹnu lóró orílẹ̀-èdè Nàìjíríà, àyìn àwọn ẹnubodè wọn ló ti fa ìpalára tó gọntiọ fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́kùnrẹ́rẹ́ àwọn wo ló sọ̀rọ̀? Gbogbo ẹ̀ ní mú wá lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìmíì tún wà wájú mi. Wọ́n wípé àwọn tó jẹ́ afurasí ọmọ, àwọn ọmọ yahoo yahoo tó ń fojú òpó ayélujára láti fi lo jìbìtì 24, wọ́n gbá wọn mú ṣíkún láàrin ìpínlẹ̀ Èkìtì àti Kwara. Làbárí ọ̀rọ̀ ó ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Ìmíì tó wà ń bí tẹ́gbẹ́ Afẹ́nifẹ́re tó ti ń bínú tán. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re fapá jánu. Wọ́n ní lórí òfin kan, àbádòfin eléyìí tí wọ́n gbé lọ síwájú ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ mímọ́ sanwó láti lè fi gba àwọn èèyàn sílẹ̀, eléyìí tíjọba fẹ́ wọ́gi lé pẹ́ni tó bá ti sanwó pé yóò kàn nínú yọ̀. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ojú òpó Vanguard ló gbé yẹn lójúmọ́ tó mọ́ lónìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan pè mí. Ẹ má gbàgbé o, lójú òpó ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán wa yẹn tó wá ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́, òun lẹ́tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti lè fi pè sí yàrá ìpolongo ọjà wa. Tọ́ ẹ jẹ́ á máa wọnú ìròyìn, nítorí pé wọ́n ní àyà bẹ́lẹ̀ báyìí, ọbẹ̀ arẹ náà nù, omi gbóná ìpẹ́ lẹ́nu, àfàtẹ́lẹwọ́ fọnná kì í dúró rojọ́, ọwọ́ ìsì pẹ́ńsà kéèké. Ìròyìn dé, ẹ jẹ́ máa kà á. Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo wí pé ibo ni ìròyìn mi àkọ́kọ́ tòwúrò ni ó ti wá. Ìròyìn yẹn lọ́sọ̀ jíwúkẹ́ olóhùn ó jáde wá nínú ìwé ìròyìn Punch lóní pọ̀pọ̀pọ̀m. Kí ló wí? Ìròyìn ṣàlàyé làbárè. Wọ́n ní ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun, wọn ò dúró, wọn ò dúró, wọn ò wáráró, wọn ò sì rẹ̀pẹ̀tì. Wọ́n ráwọ́ tó ọmọ ọdún 33 kan, 33, eléyìí tó jẹ́ ẹni tí máa tún àwọn ọkọ̀ ńláńlá, ọkọ̀ ńláńlá tó máa fi kẹ́rù, wọ́n ní tó máa ń tún ṣe. Afeez Odùsànyà ló porúkọ ẹ̀, lórí pé wọ́n ká eyín mọ́ lọ́wọ́. Eyín kìíní, eyín òkú. Wọ́n ṣàlàyé pé bóò ló ti réyìn òkú, ó kú ṣàlàyé làbárè lásìkò tí wọ́n ń kú lọ́fun yọ̀yọ̀ tí wọ́n sì ń fi hàn dé ní iléeṣẹ́ àjọ náà eléyìí tí ń bẹ nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. Àná alánà òde yìí ni wọ́n sì ṣàlàyé làbárè fóníròyìn nígbà tí wọ́n ń po àwọn afurasí gbogbo lọ́fun yọ̀yọ̀. Ẹni tó jẹ́ ọ̀gágun fún ikọ̀ ti Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Alàgbà Àmítólú Ṣítù, ó ṣàlàyé pé Odùsànyà òun ni wọ́n gbá mú ṣíkún nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí rí eyín lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kì í máa ṣe eyín kan ṣoṣo, wọ́n ní eyín kìíní, eyín kejì ń máa kà ó pé 12 ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n rí. Wọ́n níbo ló ti rí? Ó lára òkú nìkan ṣe ń jẹ́jẹ́. Ó ní òun lọ wú òkú kan, ó nígbà tóun sì wú ní ilé ìgbókùúsí eléyìí tí ilé ìtẹ́ òkú sí tó máa ń sin òkú sí, ìyẹn mọ́túárì, ìyẹn cemetery, ẹ má bínú. Ó ní ibẹ̀ gangan lòun ti lọ mú eyín ọ̀hún tóun ti lọ yọ jáde. Wọ́n wá ṣàlàyé pé kí ló dé tó fi wá ṣe yìí? Ó lóun fẹ́ ṣètùtù ọ̀la ní, ó ní ìyà yìí ti pọ̀ jù, ó lóun wá fẹ́ dọ́gbọ́n sí i kóun náà lè lówó, kóun lè jẹ́ èèyàn, nítorí tóun bá ti jẹ èèyàn ni ó jẹ́ kóun lè jẹ́ èèyàn. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ló wá ṣàlàyé síwájú. Wọ́n ní lórí ẹ̀ náà ní wọn ní wararo, wọn ní rẹpẹ̀tì lórí ọ̀rọ̀ ọmọkùnrin ọ̀hún. Ìgbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ síwájú, ó ní ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun gangan lòun ti lọ wú òkú náà kó tó di wípé òun wá bẹ̀rẹ̀ sí sọ pé kóun tún máa lo àwọn kankan. Wọ́n bá àwọn eegun tó jẹ́ ti ìka ọwọ́ bíi méjì kan náà lọ́wọ́ ẹ̀. Ó tún ṣàlàyé, ó lára òkú ọ̀nà lòun ti mú un, ó lòun fẹ́ lò ní. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹjú kẹ̀kẹ́ níbẹ̀, ṣùgbọ́n ikọ̀ náà tún ṣàlàyé síwájú pé ìwádìí túbọ̀ ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀ tí wọn yóò sì gbé lọ sílé ẹjọ́ nígbà tí gbogbo ìwádìí bá ti wá sópin láti lè jẹ́ kójú lamba pa níwájú òfin. Punch gbé ta ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ lójúmọ́ tó mọ́ lónìí. Ìmíì tún lálẹ́ wù síwájú mi, ìyẹn wọ́n ní àwọn ọdẹ ní o, àwọn ọdẹ kan lọ ń fa orí ọmọ kan. Kí ló dé tán fi fa orí ẹ̀? Làwọn ọ̀dọ́ kan eléyìí tí wọ́n ní wọ́n jẹ́ ọdẹ, hunters, àti àwọn ẹ̀ṣọ́ aláàbò nínú igbó, wọ́n ní ṣe ni wọ́n kàn déédéé dá obìnrin kan dúró lórí ọ̀kadà ní Makurdi tí í ṣolú ìpínlẹ̀ Benue. Wọ́n ní bí wọ́n ṣe dá dúró ni wọ́n bá bẹ̀rẹ̀ sí múná fa irun orí ẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́dẹ yìí ni wọ́n ní bí wọ́n ti ṣe eléyìí tán ni wọ́n wò pé làwọn kan fapá jánu pé irú kí wa leléyìí láàrin ìlú tẹ́ ẹ sì wá ń wúrú wà bẹ́ẹ̀. Wọ́n ní ń ṣe ni ó dá irun ẹ̀, ìyẹn ni pé ó kùn ún ní ọ̀dà tán máa ń kùn ún. Wọ́n ní ìdí gan nìyẹn. Wọ́n ní wọ́n á ṣe eléyìí láti sọ pé àwọn fẹ́ẹ́ fi wá gbódẹ́kun mímọ́ kàn kún orí ẹni nílùú ọ̀hún. Nínú ìròyìn, bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn fídíò kan tí ń wà níta ilé táwọn kan rí tí ń ṣàfihàn bí wọ́n ṣe ń fa orí ọmọbìnrin náà lọ́wọ́ kan ni wọ́n wá ṣàlàyé pé fífọ́ orí ọmọbìnrin ọ̀hún pẹ̀lú sísọ́ọ̀sì àti àwọn abẹ eléyìí tí wọ́n lò, wọ́n ní ó jẹ́ ohun tó bu ní kùgbà lẹ́yìn ìgbà tán ti kọ́kọ́ dá ọlọ́kadà rẹ̀ dúró tán sì wá já ọmọbìnrin yẹn bọ́ lọ́wọ́ kan. Ní gómìnà pínlẹ̀ Benue Samuel Ortom tó ní àá lábẹ́ ìṣèjọba tòun tó ń jẹ́ odidi gómìnà ìpínlẹ̀ Benue làwọn kò mọ̀ lọ wúrú wà bẹ́ẹ̀. Ó ní kẹ̀sì máa wo ẹ̀yin aráàlú, àwọn tó pera wọn lọ́lọ́dẹ yìí, wọn ò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba o, ìjọba sì kọ́ ló rán wọn níṣẹ́ irú ẹ̀. Nítorí ẹ̀, ọ̀rọ̀ pálapàla, ìwà rándanràndan làwọn rí eléyìí sí. Ortom ló fàtẹ̀jáde síta látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ lẹ́ka àròyìn yẹn, Nathaniel Ikio Ibẹ̀ ló ti ṣàlàyé pé kò bófin mu. Bákan náà ló sì jẹ́ pé wọ́n gbọ́dọ̀ fi wọ́n jó lamba pa níwájú òfin, tí gbogbo orúwà bẹ́ẹ̀ kò sì tún gbọ́dọ̀ rútú ẹ́ mọ́ ní ìpínlẹ̀ Benue. Wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí máa tọpinpin, tí wọ́n sì ti ń rawọ́ tó wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní lára àwọn tí wọ́n ti gbámú ṣíkún ṣíkùn ṣíkún, wọ́n lò ní Anjoye Peter. Wọ́n ní lẹ́yìn ìgbà náà, wọ́n tún mú ẹnìkan náà tó ń jẹ́ Peter Charles àti Godwin Adeya ní ìpínlẹ̀ náà. Wọ́n ní kínìdí wọ́n náà gbọ́dọ̀ jó lamba pa wájú òfin wípé ọmọ aláìṣẹ̀, ọmọ ìlú lásánlàsàn eléyìí tó ń lọ jẹ́jẹ́ jẹ́jẹ́, tẹ̀ sí à ń da lóró, tẹ̀ wá ń fi ṣẹlẹ́yà níta gbangba wálíà. Ìròyìn yẹn wí o. Gómìnà Ortom ní kọjọ́ láyé kọjọ́. Punch gbé, mo sì ká lójúmọ́ tó mọ́ lónìí. Omi tó wà ń bẹ̀, Punch ló tún gbélé yìí náà, níbi tí wọ́n ti ní ọwọ́ ti tẹ àwọn afurasí tó ń lójú òpó ayélujára láti fi lu jìbìtì 34, 34. Ibo lọ́wọ́ ti bá wọ́n? Ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Kwara. Ẹ wá gbọ́ làbárè. Ẹkùn iléeṣẹ́ àjọ tí ń fúngun mọ́ sísowó òlú kúmọkùmọ tá a mọ̀ sí EFCC, Economic and Financial Crimes Commission, ó wí pé àwọn ti ráwọ́ táwọn 34 lápapọ̀ ní Adó Èkìtì tí í ṣe ìpínlẹ̀ Èkìtì àti ìlú Ìlọrin tí í ṣe ìpínlẹ̀ Kwara. Àtẹ̀jáde ọ̀hún ni wọ́n fi sóde látọwọ́ ẹni tí í ṣe adarí ìròyìn àti polongo àjọ EFCC, ìyẹn Wilson Uwujaren. Ó ṣàlàyé làbárè, ó ní àwọn 30 kan ni wọ́n kó nípa kan ìyákáná ní Adó Èkìtì. Ó ní lẹ́yìn ìgbà náà ni wọ́n tún kó àwọn mẹ́rin míì náà nílùú Ìlọrin. Wọ́n wá ṣàlàyé pé àwọn méjèèjì tí wọ́n kó nígun méjèèjì tí wọ́n ti kó wọn yìí, wọ́n ní ọkùnrin 28 ló wà ńbẹ̀, obìnrin tó jẹ́ méjì ló wà ńbẹ̀, ìyẹn láti Adó Èkìtì. Wọ́n tún wọ́n ṣàlàyé làbárè, wọ́n ní ara àwọn tí wọ́n sì kó ọ̀hún, wọ́n fowókọ wọn síta gbangba wálíà. Kí ló kọ wọn? Àwọn afurasí ọ̀hún ni God's Power Falọdún, Ọmọnìyí Pẹ̀lúmi, Victor Damilọ́lá, Akérèlé Olúgbénga, Olúwatósìn Àlàdé, Àbáyọ̀mí Adẹ́rìnwá, Ológun sọ̀rọ̀ Ayọ̀dèjì, Ọlákúnlé Bídèmí, Emmanuel Olùkáyọ̀dé, Òjó Tóbi, Ayẹni Káyọ̀dé, Ezekiel Ayọ̀mídé, Túndé Lukman, Oníkòyí Tóbi, Bùsáyọ̀ Ọbádú, Abíọ́dún Taofeek, Ajayi Ọpẹ́yẹmí àti Ebenezer Ayọ̀dèjì. Wọ́n ní kò mọ́ síbẹ̀ nìkan, wọ́n láwọn míì tán tó kó, wọ́n ní àwọn ní Akínọlá Paul, Jacob Wisdom, Akínrìnmọ́lá Olùmídé, Lawrence Abímbọ́lá, Tọ́pẹ́ Abéjídé, Bùsúyì Ajéwọlé, Ṣèyí Ajéwọlé, Sunday Pẹ̀lúmi, Sunday Pẹ̀lúmi, ó di méjì, Fápòǹdà Paul Agueri. Wọ́n ṣàlàyé pé kò wá mọ́ síbẹ̀ nìkan, Ọmọwùmí Victoria àti Peace. Wọ́n ní àwọn yẹn ni wọ́n gbá mú ṣíkún wípé wọ́n jẹ́ àwọn tí ń lu ojú òpó ayélujára tó fi ń hùwà kà hùwà bí. Wọ́n ní ẹ máa gbọ́ o, ìgbà táwa gbá wọn mú tán, àtún wá ń tọpinpin wọn délẹ̀délẹ̀ pé kí làwọn nǹkan náà ti kó jọ gan. Lára nǹkan tó ti kó jọ, wọ́n ní àwọn ọkọ̀ ọ̀bọ̀kú ọlọ́yẹ̀ eléyìí tó jẹ́ pé àwò má lè lọ àwò padà sẹ́yìn ni, tó jẹ́ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, eléyìí tó wọ ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà. Wọ́n ní kò mọ́ síbẹ̀ nìkan, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìgbàlódé eléyìí tó jẹ́ pé ó yáyì 47. Wọ́n ní àwọn kọ̀ǹpútà, àwọn lápútọ̀pù alágbélétàn, wọ́n ní 16 ni wọ́n gbà padà lọ́wọ́ wọn lẹ́yìn ìgbà tí wọ́n gbá wọn mú. Wọ́n kà á lẹ́kùnrẹ́rẹ́, ọ̀pọ̀ ọ̀fẹ́ ọ̀fẹ́jú kẹ̀kẹ́. Láìpẹ́, wọ́n ní wọn ò tó fojú balẹ̀ ẹjọ́ lẹ́yìn ìparí ìwádìí. Òwòjà rẹ̀ ń sọ̀rọ̀, ìròyìn sì kọ sínú Punch. Èmi Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì kà á lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n títà ó jókòó. Ìròyìn míì wọ́n wà wájú mi bí níbi tí wọ́n tún ti ń ṣàlàyé làbárí ọ̀rọ̀ kan. Àwọn ọ̀dọ́ kan rèé o nípínlẹ̀ Ondo, wọ́n ń bínú, wọ́n ń fapá jánu. Ìròyìn tún gbé, ó tún gbé. Punch sì ṣàlàyé ọ̀rọ̀, àwọn èèyàn kan sì bẹ̀rẹ̀ sí fọ̀n jáde lẹ́yìn ìròyìn. Ọmọdé aṣòfin kan ní nípínlẹ̀ Ondo tó ń ṣojú ilé aṣojú-ṣòfin nílé aṣòfin tilẹ̀ Nàìjíríà, ìyẹn Olúwọlé Ògúnmọ́lásùyì.
Eléyìí tí ó wà fún ẹkùn ìdìbò eléyìí tí ó dìbò tí wọ́n dìbò gbé wọlé gbà náà, wọ́n ní í ṣe ló padà síbẹ̀. Wọ́n ní ògúlùtù oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ sí tán lé kàbàkàbà nítorí pé kò sojúṣe ẹ̀. Wọ́n ní kò sojúṣe ẹ̀, kò sì ṣe ń tọ́yẹ. Ògúnmọ́lásùyì òun ló jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣojú ẹkùn ìdìbò kínní ní Ọ̀wọ̀, eléyìí tí ó sì jẹ́ ara ọmọlé tó pọ̀ jùlọ nílé aṣojú ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ṣàlàyé pé ẹnìkan ló sáré gbé fídíò náà tó sọ lójú òpó ti Facebook tó kọ ẹ̀ jẹ́ Tósìn Fápòǹdà kejì. Nínú ẹ̀, àwọn ṣàlàyé pé nígbẹ̀yìngbẹ́yìn náà bá lọ bá àwọn òròyìn bá lọ bá aṣòfin ọ̀hún pé ẹ gbọ́, wọn náà lẹ́yìn ẹsẹ̀ yín ọ̀tún lẹ̀ nígbà tẹ́ padà fẹ́ tún lọ polongo òbò fún wọn lẹ́kùn ìdìbò yín. Ó ní ẹ má dáhùn èèyàn lóhùn. Ó ní kì í ṣe pọ́n lé mi nìkan, ó ní kọ́dà wọ́n fẹ́ pa mí díẹ̀ ló kù. Ó ní kẹ̀sì máa wò ó. Ó ní ẹkùn ìdìbò yẹn gan kì í ṣe ẹkùn ìdìbò ti tòun o. Ó lóun lọ síbẹ̀, ó ní ẹkùn ìdìbò bíi tóun gangan tó jẹ́ wọ́ọ̀dù tóun gangan tóun ti jáde wá, ó ní irú ẹ̀ ò ṣẹlẹ̀ sóun níbẹ̀. Ó ní ṣùgbọ́n ibi tí òun lọ yẹn, ó lóun gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ níbẹ̀ ni. Ó ní ṣùgbọ́n mọ̀ pé ẹgbẹ́ òṣèlú míì tí olùdíje kan náà ti ń dìde ńbẹ̀ ni ó lọ rán àwọn jàǹdùkú sí òun. Ó lọ́ mọ̀ pé kì í ṣe àwọn aráàlú ló dìde sóun, àwọn jàǹdùkú ọ̀hún ló bẹ̀rẹ̀ sí léwu kàbàkàbà tó fi jẹ́ pé orí ló padà kó yọ kúò níbẹ̀. Ó wá ṣàlàyé, ó níṣẹ́ rí i, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa, àwọn ẹgbẹ́ òṣèlú míì tó jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò, ó lóun sì mọ̀ pé ẹgbẹ́ òṣèlú PDP ni o, ni wọ́n rán àwọn èèyàn kan láti wá ṣàkọlù sóun lágbègbè náà. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹjú kẹ̀kẹ́ níbi táṣòfin yẹn ti sọ̀rọ̀. Punch gbé o lójúmọ́ tó mọ́ lónìí. Ìyẹn bẹ́ẹ̀, ó tún gbọ́ títà, ó jókòó. Vanguard mo tún wò, ó farẹ̀ jáde tuurutu, ó ní bẹ́ńbẹ́yẹ́kẹ́ kàmí mo níṣẹ́ tá a bá fi rán kọ̀ kì í papọ̀, ó di dandan kí n kà ó jáde. Vanguard tún gbé mi níbi tó ti wí pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti àwọn ẹgbẹ́ kan ti bẹ̀rẹ̀ sí fapá jánu, ìyẹn àwọn tó jẹ́ ẹgbẹ́ ti àwọn amòfin, àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ ti Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá, àwọn agbẹjọ́rò lóríṣiríṣi. Wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n bẹnu àtẹ́lu àbádòfin kan eléyìí tí wọ́n ti gbé lọ síwájú ilé aṣòfin tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí ti ìwé òfin ọdún 2013. Àwọn wípé àwọn fẹ́ wọ́gi lé mímáa lọ san owó fáwọn tó jẹ́ ajínigbé, agbébọn tàbágbésùnmọ̀mí kí àwọn èèyàn tó lè máa gbé àwọn èèyàn wọn sílẹ̀. Nínú òfin ọ̀hún tí wọ́n gbé lọ wájú ilé aṣòfin àgbà ilẹ̀ Nàìjíríà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní àá bẹ́ẹ̀ bá ìdánrò eléyìí wò kò ní dá o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn, wọ́n sì ní fẹ́ kán kú sọ́wọ́ àwọn tó jí wọn gbé nípàkàyáká, wọ́n ní fẹ́ kán kú sákóló àwọn agbésùnmọ̀mí. Ìjọba ilẹ̀ Nàìjíríà sì rèé kò gbégbèsè tó yẹ ká gbé lórí ọ̀rọ̀ ètò ààbò. Bẹ́ẹ̀ bá wá ní pẹ́pẹ́sẹ́, ẹnikẹ́ni ò ní lè lọ gba àwọn èèyàn ẹ̀ sílẹ̀, kò ní bójúmu tó o. Bákan náà, ẹ̀ ń bá wá gba àwọn èèyàn sílẹ̀, dandan ni kó tún wá padà fojú winá òfin. Ha, èyí pọ̀ jù, èyí ọ̀sẹ̀ dá nìròyìn ẹ̀ wí. Àbádòfin náà ò ní wọ́n gbé lọ wájú ilé ẹjọ́ nípa iwájú ilé aṣòfin nípa látọwọ́ ẹni tí í ṣe alága ìgbìmọ̀ tó wà fún ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú bí ipò kan ṣe ń lọ nípa ètò ààbò yẹn, aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkìtì. Níbẹ̀ ló ti ní ẹ wá ń bí o, àwọn tí ń jìyàn gbé àtàwọn tó lọ ń sanwó fáwọn tí ń jí gbé, àwọn òfin tuntun kan gbọ́dọ̀ wáyé. Níbẹ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re bẹnu àtẹ́lù wọn, àwọn tó jẹ́ agbẹjọ́rò náà wọ́n ń fapá jánu pé ìjọba Nàìjíríà, ilé aṣòfin àgbà, bẹ́ẹ̀ bá dánwò pẹ́rẹ́ kò ní lè wọ́ o, nítorí pé ohun tó yẹ ni ló yẹ ni, ó pọ̀rùn kò yá díẹ̀. Ìròyìn àpọ̀ fẹjú kẹ̀kẹ́ síbẹ̀. Ìwé ìròyìn Vanguard ló gbé láàárọ̀ ní ìkan tún wà ń bí ẹjẹ́ ń sáré yàn yẹn lóní fẹ́rẹ́ jókì nítorí pé ààyè ò fẹ́. Eléyìí ló ń sọ wípé àwọn kan tó jẹ́ iṣẹ́ tiwọn ni láti bá àyàn ṣe gbogbo ètò kí wọ́n lè gbé ọjà wọlé tàbí gbé e jáde lọ́wọ́ kan tí ò sì ní ní wàhálà nú ni wọ́n ti sọ ògúlùtù ọ̀rọ̀ síjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé àsìkò wà lélẹ́yìí tẹ̀sẹ̀ṣẹ̀ wá sọ wípé ẹ sí gbogbo ẹnu bodè ilẹ̀ Nàìjíríà lẹ̀, wípé káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa wọlé, káǹfààní wà sí ti bẹ́ẹ̀ ṣe tì pa tẹ́lẹ̀.
Ẹ wá gbọ́ nǹkan, wọ́n ń sọ fún ìjọba Nàìjíríà pé ẹ ti bà nǹkan jẹ́ tẹ́ ẹ bá mọ̀. Eléyìí tẹ́ ẹ bàjẹ́ yẹn kò tí ì lè tó, nítorí pé ẹ ti ó wá ṣètò àsìkò wà yìí lẹ́sẹ̀ wá ní pé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sí àwọn ẹnu bodè Nàìjíríà bíi mẹ́rin míì sílẹ̀ yàtọ̀ sáwọn eléyìí tẹ́ ẹ ti kọ́kọ́ sílẹ̀ sẹ́yìn. Eléyìí wá jẹ́ olójú kejì ṣíṣí àwọn ẹnu bodè nílẹ̀ Nàìjíríà. Wọ́n ní kódà o, nítorí wípé ọṣẹ́ tẹ́lẹ̀ yìí ti ṣe fọ́rọ̀ ajé Nàìjíríà ipò pọ̀ jù, àti pé gan ẹlẹ́gbẹ́ ti pa nítorí ètò ààbò, ẹlẹ́gbẹ́ ti pa nítorí àwọn nǹkan tí à ń pèsè lábẹ́lé ká lè máa lò ó. Ìgbẹ̀yìngbẹ́yìn ìjọ padà wá ṣèṣore ń ṣe ní ìgbésùmọ̀mí àti bí àwọn èèyàn ṣe túbọ̀ ń kó ohun ìjà olóró wọlé túbọ̀ burú gan lábẹ́ ìgbà tẹ́ sọpẹ́ ti pa. Èwo wá lè wò, èwo wá ń yàtọ̀ nìròyìn yẹn wí. Ó fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ mi ní kájú bẹ́yẹn lọ. Punch ó gbé e jáde lójúmọ́ tó mọ́ lónìí. Tọ́ àwọn ìròyìn yẹn nìyẹn, ó ti létè ń bọ̀, mo sì ti kà á jáde. Abala kejì ló wá kù tá a ti yànnà náà, tá a ti pẹ̀kẹ́lu àwọn ìròyìn kan lára eléyìí tí mo ti kà ní déédéé àsìkò yìí. Ẹ má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́dẹ̀ máa tẹ̀ wò láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa nírọ̀rùn ní lówó tí ò sì ga jára lọ. Ẹ kú kàlẹ̀, sìnkú dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan ń pè mí lónìí lónìí ni mo tún wí fún yín, ẹ tún gbọ́ o lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ mú padà bọ̀ láìpẹ́.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí abala kejì èyí tí a ó ti máa yànnàná àwọn ìròyìn lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn lórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, Razak Ìfẹ́olúwa lórúkọ tèmi, pẹ̀lú mi bí sì ni
Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ́tún pè mí. Ẹ̀kú kalẹ̀. Tó àwọn ìròyìn yẹn ti wà tá a ti kà á fún yín. A fẹ́ jọ mẹ́nu bà àwọn nǹkan kankan gẹ́gẹ́ bá a ṣe jọ máa ń mẹ́nu bà á, a sì máa ń dunnú síbẹ̀ ṣe máa ń kọ àtẹ̀jíṣẹ́ yín yẹn sọ́wọ́ ọ̀sàlẹ̀ tẹ́yìn náà máa ń fi ìròyìn hàn, nítorí wípé wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, wọ́n lòun la fi ṣe kíni la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Àmọ́ kó ń làákàyè lẹ́yìn tẹ̀ ń wò wá, ó ń làákàyè tó lọ́gbọ́n kíkún nìyẹn. Ojú ìwòye tìyín náà ó ṣe pàtàkì lọ́pọ̀ ọgbà tẹ́ ẹ bá kọ́. Ìròyìn kan wà tẹ́ bá wo lára àwọn ìròyìn tá a mú lẹ́yọ kọ̀ọ̀kan, a mú nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn tí ó ń wú òkú. Ọkùnrin kan wú òkú, ó yọ eyín 12 ọ̀tọ̀ọ̀tọ̀ lára òkú, ìka bíi méjì lára òkú, ó tún kó ọwọ́ padà tẹ́ wọ́n gbà mú ṣíkún. Èyí tí ń ṣẹlẹ̀ léraléra lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nà táwọn èèyàn fi wá ń sáré owó, sáré ọlá, sáré ọlà, ó ti wá ń pọ̀ jù báyìí débi pé bọ́n lo alààyè, wọ́n á tún lo òkú. Kódà ó ti ń sú ní sútẹ́ níbi tọ́rọ̀ dé lórílẹ̀‐èdè yìí báyìí.
Ṣèbí tó kú bá tiẹ̀ kú tẹ́lẹ̀, wọ́n máa ń sọ pé kó sùn lálàáfíà. Ní orílẹ̀-èdè wa ń sìn, Wọn tẹ àtòkú àtàlàyé, wọn tẹ fẹ́ kí ìkọ̀kan ní àlàáfíà. Wọ́n ní téèyàn bá ti kú tẹ́lẹ̀, wọ́n á ní à ó bọ́ nínú wàhálà àti ìjọ̀gbọ́n ilé ayé yìí. Ṣùgbọ́n nísìn, òkú gan kò fara rọ nínú olè mọ́ ń sìn, nítorí pé tọ́wọ́ àwọn tó ń ṣe fini ṣètùtù ọ̀la yìí bá tún tẹ̀, wọ́n á tún dà á láàmú níbi tó tún lọ rọrí sí.
Ntú wa tún wá ń kọni lómi inú jùlọ, ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ lọ ń sin òkú sí ìtẹ́ eléyìí tí wọ́n ń tẹ́ òkú sí, tí wọ́n ń sin òkú sí. Àwọn èèyàn ní lọ́kàn pé àwọn elétò ààbò wà ńbẹ̀, àwọn èèyàn tàwọn táwọn gbé síbẹ̀ yóò jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ dé, kò ní sí wàhálà. Síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀, àwọn kan tún sì ń lọ síbẹ̀ lọ wú òkú. Ọ̀rọ̀ yìí ó gba àkíyèsí púpọ̀, ó gba àkíyèsí púpọ̀.
Èmi ò rò pé gbogbo ibi tí itẹ́ òkú bá wà ní àwọn elétò ààbò máa ń wà. Wọ́n kàn máa ń fi àwọn èèyàn kan ṣọ́bẹ̀ bíi security. Kò ń ṣe elétò ààbò ni wọ́n, ṣùgbọ́n kò ń ṣe elétò ààbò tó ní gbòǹgbò gidi. Kò ń ṣe bí wọ́n lè mú ara èèyàn kan bí ọlọ́dẹ àdúgbò kan pé kó máa ṣọ́. Ẹlòmíràn gan ó lè ti rẹ̀ àbí kí nǹkan ti ṣe kó ti bá tiẹ̀ lọ. Púpọ̀ náà àwọn elétò ààbò yẹn gan ló máa ń gbàbọ̀dè níbi àwọn ìsìnkú yìí, tó yẹ pé àwọn gan ló tún máa ń sọ pé ẹ fún wa ní iye báyìí, ẹ sáré wá ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe kẹ́ máa lọ. Ó ní ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ní ìgbà kan ní àgbègbè kan tó yẹ pé ẹni tó fi ṣọ́ ibẹ̀ gan, òun gan ló máa ń sọ tá bá ti kúrò ńbẹ̀, tá bá ti sin òkú tán, kíákíá láti pe àwọn èèyàn pé ó yẹ tètè wá yọ nǹkan tẹ́ fẹ́ yọ ńbẹ̀, wọ́n á tún da yẹ̀pẹ̀ bó padà kó tó di pé ọwọ́ tẹ̀. Àwọn yìí gan, púpọ̀ ìgbà ló yẹ pé àwọn gan ló máa ń ṣe okùnfà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìyẹn wá túmọ̀ sí pé a tún gbọ́dọ̀ so okùn wa kó lè dàìdàì, nítorí pé nírú orílẹ̀-èdè tá a wà yìí, lóòótọ́ a mọ̀ pé tá a bá ní àwòrán ìjọba, a mọ̀ pé wọ́n dákun, nítorí ká níṣẹ́ wà fẹ́lòmíì kò ní ronú àròsódì. Ṣùgbọ́n síbẹ̀, lábẹ́ bó ṣe wù kó rí, kò wá yẹ kó jẹ́ pé ọ̀nà àbáyọ ni kó lọ ṣekú pa ọmọlàkejì tàbí kó lọ lu ẹ̀yà ara ọmọlàkejì nítorí àti lè dé bí ọ̀la.
Ẹ má tẹ̀ jẹ́ àmà sọ pé Orílẹ̀-èdè wa bóyá bó ṣe rí lóòótọ́, a mọ̀ pé bórílẹ̀-èdè wa ṣe, ṣùgbọ́n a ní àwọn kan ní orílẹ̀-èdè wa yìí náà tó yẹ pé kò ń ṣe rí pé wọ́n ní owó tó tó báyẹn àbí bóyá bẹ́ẹ̀ náà ni oúnjẹ àsìkò ṣe ń wọlé fún wọn, ṣùgbọ́n wọ́n ní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn òun ló ga jù nínú gbogbo nǹkan tí a bá ń ṣe ní ayé. Tá bá ti ní ìtẹ́lọ́rùn pé nǹkan tí mo ní ó tẹ́ mi lọ́rùn, bó jẹ́ oúnjẹ ẹ̀kan àbẹ́ẹ̀mejì ni mo jẹ lójúmọ́, ó ti tó mi. Ayọ̀ ọkàn ni. Ẹni tó bá ti ní ayọ̀ ọkàn, gbogbo ohun gbogbo pátá ló ní. Ẹlòmíì ò ní ayọ̀ kan, àwọn pé ẹgbẹ́ mi ṣe kínní, èmi náà sáré fẹ́ ṣe. Ìkánjú yẹn ló máa ń jẹ́ ká fọkàn sí pé jẹ́ ń lọ hùwà burúkú. Àsìkò ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ pé Ọlọ́run kọ̀ rẹ̀ bá fi pamọ́ pé kò tí ì ṣàsìkò yìí òun ni tiẹ̀, ṣùgbọ́n lọ́ àti lọ sáré fi gọ̀ǹgọ̀ fà á, òun ló fa gbogbo kan. A máa jà máa ka gbé gbogbo ẹ̀ lórí ìjọba pé ìjọba, ìjọba, ṣé gbogbo ẹ̀ náà níjọba fẹ́ wá bá wa ṣe ni? Àwa fúnra wa gan là dá láti sàlẹ̀.
Òótọ́ ni, ṣùgbọ́n ìfẹ́ kíní kan tó wà, wọ́n ní tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Mo sọ kíní kan nígbà kan, mo ní báwọn ìyá wa bá lọ sí ọjà lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ láti lọ rẹja, kò sí ni wọ́n á yẹ ibi orí ẹ̀yẹn tán bá ti là á, tán bá ti yẹ̀ wò, tó bá ti ń bàjẹ́ láti bẹ̀, wọ́n ti mọ̀ pé orí lẹja ti bàjẹ́ wá. Ẹ̀yin àwọn adarí tó pera wọn lólórí, ẹ jẹ́ ká ti bẹ̀yẹ̀ wò. Ẹ mélòó lẹ ti ráwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó jẹ́ ọmọ Amẹ́ríkà tó lọ ń yọ ẹ̀yà ara èèyàn láti fi ṣètùtù ọ̀la? Mẹ́bí gbogbo nǹkan lè tó ti wà fún bẹ́ẹ̀. Ẹ wo Dubai, ẹ wo àwọn orílẹ̀-èdè míì bẹ́ẹ̀ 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 tó ti làmìlaka nílẹ̀ UK. Ẹ mélòó lẹ ti rí ẹ̀yin tẹ̀ ń wò wá o? Ṣùgbọ́n léyìí tó túmọ̀ sí wípé lóòótọ́ ìjọba náà dákun, ṣùgbọ́n mi ò wá ní bí ìjọba náà ṣe wá dákun kó wá tún wá mú kó ní kálukú aṣàrà àwọn kan náà tó yẹ pé pẹ̀lú bí ayé ṣe nira tó fún wọn, wọn ò torí ẹ̀ lọ ní ṣètùtù ọ̀la. Kì í ṣe pé ó ti dé tán, ṣùgbọ́n mo máa ń sọ wípé ohun tó yẹni ló yẹni. Ńgbò bá lọ wá ṣerú eléyìí tí wọ́n á padà gba ọmú sọ wá pé ọ, òun ló ṣe jẹ́ pé ó yẹ kí ìdájọ́ òdodo máa wà ní tòótọ́, nítorí pé àìsí ìdájọ́ òdodo tó tó fọ́pọ̀lọpọ̀ tán tún fi ẹlòmíín lẹ̀ ń jẹ́ kẹlòmíín lè máa gẹ pápẹ́ ṣe bí lágbájá kan wọ́n fi lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kémi náà ṣe.
Òun la ṣe ń kégbe ti Timothy Adégòkè wípé ìdájọ́ òdodo gbọ́dọ̀ wáyé fún un. Ẹ rò pé àmọ́ ń tà ń sọ ni tí wáyé wà, nítorí pé tí ìdájọ́ òdodo bá wáyé fún ọ̀rọ̀ ti Timothy Adégòkè, yóò jẹ́ ìpagìkìlọ̀ fáwọn ẹlòmíín.
Fáwọn ẹlòmíín.
Yóò jẹ́ ìpagìkìlọ̀ fáwọn ẹlòmíín, wọ́n lè ṣíwọ́ nínú ìwà aláàbí. Ẹ wo àwọn ọmọ òde òní náà lórílẹ̀‐èdè Nàìjíríà, bí kan sọgbọ́n ṣe yahoo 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 yẹn sì rè, wọ́n fọgbọ́n mú tibítibí mọ́.
Ẹlòmíì ò tiẹ̀ mo, èèyàn kan tiẹ̀ sọ fún pé kò sí nǹkan tó ń jẹ́ yahoo yahoo mọ́, oṣólẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń ṣe nísìn, pé torí wọ́n wò pé òyìnbó gan ti gbọ́n mọ́ wọn lọ́wọ́, wọn ò ṣetán àti kó dúkìá wọn lẹ́mọ̀, ṣùgbọ́n wọ́n ti ní àwọn nǹkan kan tó máa fi gbáǹdì débi pé tó bá ti bá sọ̀rọ̀ báyìí, kíá ló máa fi gbogbo tọwọ́ ẹ̀ lẹ̀.
Tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀ nírú orílẹ̀-èdè tá a wà yìí, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n tìta òjòkó ẹ wá jẹ́ àtúntì bí wò ó. Orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní wọ́n gbé àbádòfin kan lọ wájú ilé lórí àwọn tí wọ́n ń jiyàn gbé, pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sanwó fáwọn agbésùmọ̀mí tàbí ẹnikẹ́ni tó bá tán bá jí gbé pé ókè o, wọ́n jiyàn gbé, wọ́n á béèrè lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀ pé wá san iye mílíọ̀nù báyìí tàbí wá san iye owó báyìí o. Wọ́n lẹ́nikẹ́ni kò gbọ́dọ̀ sanwó. Ẹ̀ ń bá ti wá sanwó, àbádòfin sì ni ó sì wà lé, ṣùgbọ́n bọ́rọ̀ ṣe ń lọ, ó ṣe ṣe kan buwọ́lù. Tó bá dẹ̀ fi buwọ́lù, ó dòfin gbé. Tó bá dẹ̀ fi dòfin gbé, ẹni tó bá lọ sanwó fún èèyàn rẹ̀, ha, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ yóò wá fojú winá òfin o. Ẹ dákun, irú orílẹ̀-èdè la kó wọ̀ yìí? Irú orílẹ̀-èdè wo la wà yìí náà?
Wọ́n ní kán má sanwó fún wọn, wọ́n ní àbádòfin kán má sanwó fún àwọn agbésùnmọ̀mí mọ́. Ṣé ẹni tí mọ̀lẹ́bí ẹ̀ kan tàbí ará ẹ̀ kan wà nínú àhámọ́, tó mọ̀ pé inú ibi tó wà yẹn kò sí ìfọ̀kànbalẹ̀ fún òun tó wà nílé àtàwọn tó wà níbẹ̀, ṣé gbogbo nǹkan tó bá ní kó ṣe kọ́ ló máa ṣe? Àwọn ìjọba wa ìdẹ̀rẹ̀ wọn ò ṣetán àti gbé ìgbésẹ̀ kankan lórí. Ẹ máa wo tàwọn tó ṣe ìkọlù sí nínú ojú irin, wọ́n ní ìjọba làwọn bá lọ́rọ̀. Nísìnyí àwọn mọ̀lẹ́bí àwọn onítọ̀hún gan sọ pé tẹ́ àwọn agbésùnmọ̀mí bá fẹ́ bá àwọn lọ́rọ̀, tó bá náà káwọn dúnàádúrà, àwọn ṣe tán, nítorí ìjọba ò sọ nǹkan kan fáwọn, wọn ò bá àwọn sọ̀rọ̀, àwọn nìkan àtàwọn agbésùnmọ̀mí dẹ̀ lọ́jọ́ ń sọ̀rọ̀ tí wọn ò dẹ̀ sọ nǹkan kan fáwọn. Ṣé ẹ wá ẹ máa ní pé kí àwọn èèyàn kan wá sọ pé ẹ ó yẹ ẹ mú iye báyìí wá o, ẹ wá ní kán máa mú lọ?
Ibi tọ́rọ̀ tún wá wà lélẹ̀, nígbà tí irú ipò bẹ́ẹ̀ téèyàn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá ń bára wọn nírú ipò bẹ́ẹ̀, ẹ dákun, ìyẹn túmọ̀ sí pé ìjọba ti kùnà. A sì ń pariwo Yorùbá Nation now. Wọ́n ní pé wọn mọ àwọn èèyàn ò mọ tán sọ wípé ẹ ṣé n tó kàn nìyẹn. Ẹ wá gbọ́, ṣé kò kàn báyìí? Inú mi ti ẹ̀dùn. Aṣòfin kan ni ó lọ sí ibùdó ìdìbò ẹ̀, àwọn ẹkùn tó ń darí lé lórí, tó lọ síbẹ̀, táwọn bọ́ìsì, àwọn ọmọkùnrin wọ́n ya lu, ó fẹ̀yìn bẹ́ẹ̀ lùgbẹ́. Wọ́n ní tó bá yẹ kó lọ dúró ni bóyá àbá yanjú ẹ̀. Ìgbà táwọn olóyìn wa ń bá sọ̀rọ̀, ó ń lọ́rọ̀ lọ́fun, ó ń yí ọ̀rọ̀, ó ń yí ọ̀rọ̀ sọ́tún, yí ọ̀rọ̀ sósì. Ṣé bí a rí fídíò náà, a kàn lè fi hàn yín nítorí ó ní àwọn bíi ìwà apá kan nínú eléyìí jẹ́ pé ó tako òfin pé kéèyàn gbérú ẹ̀ síta nírú orí ètò bíi eléyìí ni. Ẹ bá láǹfààní àti wò ó, eléyìí tó jẹ́ pé ó tako. Ẹ wá wò ó, ìyẹn tiẹ̀ tí ó ti ń da ó rà torí àwọn èèyàn wa ti ń pè dáadáa sí i pẹ̀lú bá ṣe lé dànù.
Ìyẹn gan ló dá, ó dà pé tá a bá ti ń ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn ará bíi gan, bí àyẹn gan ni wọ́n fẹ́, torí wọ́n fẹ́ ọ̀rọ̀ ìtùbínùbí mọ́. Wọn ò kàn fẹ́ bá kàn ṣe ń pariwo lásán. Ẹ jẹ́ ká máa wà sínú wa gan, ká máa wù fún wọn. Ìgbà yẹn gan ló máa wọ̀ pé ó dà pé àwọn ẹni gan wọn dúró síbi tá a fi wọ́n sí mọ́. Ẹ jẹ́ káwa náà ṣe nǹkan tó tọ́. Bí wọ́n tiẹ̀ ní ṣe gbogbo ẹ̀ ní àṣepé, wọ́n á wò pé ẹ jẹ́ ká ṣe dájì. Tó bá rí pé àṣedájì, àá fi ìdajì tó kù bo èyí tó kù mọ́lẹ̀. Ṣùgbọ́n kọ́ má wàá ṣe rárá yẹn, òun là fẹ́. A fẹ́ kí wọ́n ṣe nǹkan tó tọ́ gangan fún wa.
Ó nìyẹn, ara ẹ̀ náà ló bí gbogbo ìṣèjọba wọn máa darí nǹkan lọ́nà tó gbà dorí kodò, wọn ní ṣe lọ́nà tó gún. Ẹ wo ìgbà tán tí ẹnu olóró Nàìjíríà, àwọn ẹnubodè wọ Nàìjíríà, ìgbà tán tí kí wàá lè sí èsì tán bọ́n ṣe tí nǹkan ṣán rí.
Ìgbà yẹn Gan-an nìkan wá fún ló wá tẹ̀ wá burú jù fún wa lórílẹ̀‐èdè, nítorí gbogbo ìgbà tó wà sí yẹn gan, ìgbà yẹn la gbé sùnmọ̀mí wá pọ̀ dáadáa.
Àwọn kan bínú náà.
Bóyá ó wá dàbí pé wọ́n sé wọn mọ́lé pẹ̀lú wa ni, torí wọn lọ́nà bọ́tà wọ́n wà pé ẹ ti sé wa mọ́lé pẹ̀lú yín àbí ó yá, ẹ jẹ́ ká máa tẹ̀. Wọ́n ní ká má gbé gbogbo àwọn ohun ìjà wọlé. Ṣé àwọn ẹni, ṣé wọ́n fi ọkọ̀ òfurufú, ṣé wọ́n fi gbé wọlé?
Ó ga jù, ó sùn ní sútẹ́. Ẹ̀kọ́ ìròyìn sọwọ́ sọwọ́ ìsàlẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe ń wò ó. A mọ̀ pé nífẹ̀ẹ́ wa nítorí pé ẹ̀lú ló laró, ẹ̀tù ló nìbọn, kété ló lomi, èjìká sì ló lẹ́wù. Ẹ̀yin lẹni wá, àwa la ni yín, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni o. Ìfẹ́ wa lẹni tẹ̀ fi ń wò kàn nìyí. Ẹ ṣe púpọ̀. Ẹ jẹ́ á máa sẹ́nu ró níbi tá a bá dé yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan tún ń pè mí lónìí lónìí ni mo tún wí fún yín. Láìpẹ́ ẹ pàdé wa lórí ìròyìn àpapọ̀, lórí ìròyìn àgbáyé lédè Yorùbá àti lédè Gẹ̀ẹ́sì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó tún dìgbà kan náà o, lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi Razak Ìfẹ́olúwa ló fi àsìkò ìdágbére wípé ó dàbọ̀, ká tún fayọ̀ pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, Or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.